Àlọ́ olóńgìní ti gàjà o, Lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yí kó tiẹ̀.
أولياء لله من دون الناس وتمنوا الموت إن كنتم صادقين. ولا يتمنونه أبدا بما قدمت أيديهم، والله عليم بالظالمين. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا، ما ترى في خلق الرحمن من تفاوت، فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور.
Báyìí náà kó fún ọ lómi bẹ́ẹ̀.
تكاد تميز من الغيظ، كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير.
صدق الله مولانا العظيم. Ẹ dákun, má bínú sí mi. Mo fẹ́ kí ìkàlẹ̀ àwọn àgbàlagbà, àmọ́ mo gbàgbé mi dákun. Al-awliya'u lahum qadrun wa manzilatun wa hajruhum inda mawlal fadl maqbul. Ẹ dákun, má bínú sí mi. Wọ́n á kí ẹni tí wọ́n lọ́ta yọ náà, Sheikh Adam Al-Galili oníbàjẹ́ sí fún mi. Mo fọlá àwọn àgbàlagbà sí ẹ̀rọ wọ̀nyí.
Wa alaikum assalam wa rahmatullah. Lẹ́yìn àdúrà Sadiq Abdulwasi tí wọ́n tọwọ́ Al-Qur'an fún àfà. A fẹ́ ṣe ètò náà tí ó ní ráwà ní ìjòkó ilé ìjòkó tí a mọ̀ pé mo bá wa gbogbo tá a bá ṣe lẹ́ẹ̀kan náà, owó tá a bá gbà lẹ́ẹ̀kan náà, a mọ̀ gba 1 million, tó bá tó 1 million, ó ti tán, ó ti tó. A lọ sí fífi náà, àfáà tí wọ́n ka Al-Qur'an fún wa, ọlọ́mọṣẹ́ àjẹ́ kí ẹ̀mí yín kù.
Àmín.
Kọjá wọlé láíláí. Ọlá ẹ̀wọ̀ Muhammad. Wọ́n kí àyà kan, wọ́n ní kú ní ilẹ̀ mọ́tò lẹ́ni tàbí lóòrùn mílíọ̀nù. Ikú tó ní kálukú wa ń sá fúnlẹ̀ ló ti ká Àlàájì wa ìyẹ̀dá sídìkì. Oníkálukú wa náà tá ń sá fún lé ní tó bá fi dọ̀lá yóò padà fún oníkálukú wa náà ní. Oníkálukú náà máa palẹ̀ mọ́ kalẹ̀. À ń lọ síbi kí a ṣe fìdáwò. Gbogbo àwa tí ó bá wá kù láwa tí a jẹ́ àbúrò fọlá àdúrà Abdul Sadiq Káyọ̀dé ọ̀hún ká mọ̀ bọ̀. Ẹ dákun, ẹ̀yin ni à ń dá ìjòkó yìí. Ẹ̀kọ́ kí a máa ṣe gbogbo tá a bá ń ṣe lẹ́yìn yìí. Bàbá náà ti wà lórí ìjòkó yìí, wọ́n ti ń béèrè oníkálukú yìí wà. Alhaji wa Abdulsami dà? Ok, Alhaji wa Abdulsami, ẹ jòkó. Bàbá náà ti mọ̀ pé ti dé báyìí ní òdiwọ̀n ìdákun torí Ọlọ́run kó tá a bá fẹ́ ṣe gbogbo ẹni tí a bá ti gbé ètò fún látọ̀dọ̀ bàbá wa ṣì ní báwo ni gbà á. Bàbá ní Rahman, ok, ọkọ̀ bẹ́ẹ̀. Ìṣẹ́jú mẹ́ta mẹ́ta, insha Allah.
A'udhu billahi minash Shaitan. Akíwọ̀n alájà wa ìdí tí wọ́n máa wọlé tó máa rọra. Akí gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọn láwọn ìyá rẹ̀ lóbìnrin àti náà. من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Ẹ dákun, bí a bá ti dé, ẹ jẹ́ ká máa fi àwọn èèyàn sáyé wọn. Nítorí tí a torí rẹ̀ wá gan-an náà la fẹ́ bẹ̀rẹ̀ sẹ́lẹ̀ lórí yìí. Nípa Siddiq tí wọ́n kò láyé. La ilaha illallah.
Alhamdulillah, la ilaha illallah.
La ilaha illallah, Allahu akbar.
La ilaha illallah, Allahu akbar.
Allahu akbar, masha Allah.
Allahu akbar, masha Allah.
Lábẹ́ wípé à ń sọ̀kalẹ̀ gbólóhùn Ọlọ́run tá a jọ ń wí láti fi béèrè àforíjì fún bàbá wa. Òun náà làwọn ẹni àforíjì tí wọ́n ní àforíjì lọ́dọ̀ tí wọ́n bá ẹni pé Ọlọ́run tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ni wọ́n wọlé dé. Àwọn bàbá wa bá retí nì, bàbá wo nínú rẹ̀, aláníyàn rẹ̀, ọlọ́kàn rẹ̀. Bàbá tó já sí pé tí wọ́n bá ń bá ní sọ̀rọ̀ Ọlọ́run wá sí máa kọ́ni kúrò níbi ìtayé yóò tẹ̀lé tí wọ́n máa ní súnmọ́ lọ. Àti àwọn bàbá wa tó máa wulẹ̀ tí wọ́n máa rọra. Ahlan wa sahlan wa marhaban bikum. Kọ́lọ́ bẹ́rẹ̀ àwọn bàbá wa pé àlékún ẹ̀mí gígùn ara, àlékún àlàáfíà ara, àlékún ìdùnnú, ọlọ́mọṣàbà ṣe fún àwọn bàbá wa. Ọlọ́run tó wá sọ̀wọ́n láti ibi tí wọ́n ti ń bọ̀ tí wọ́n fi débí lónìí. Táwọn náà wá bẹ lẹ́ni táàjọ wá jì rẹ́bẹ̀ fún bàbá wa Siddiq. Ọlọ́jẹ́ tẹ̀lé tí wọ́n náà ó kún fún wa. La ilaha illallah. Ẹ̀dá àtàwá tó máa wípé òun náà ní kálẹ̀ bí bàbá wa ti wá jókòó. Ká tún wá ní ẹ̀yà kan sí ẹ̀yà kan tá a fẹ́ fẹ́ wí. Ó ti ká gbogbo iṣẹ́ tá a bá ṣe. Ó ti ká gbogbo ọ̀nà tá a bá gbà jí rẹ̀ bẹ́ẹ̀. Torí pé àwọn ẹni tí Wá tí wí gbólóhùn náà lẹ́ẹ̀kan sí pé astaghfirullah subhanallah.
Astaghfirullah, subhanallah.
Subhanallah walhamdulillah.
Subhanallah walhamdulillah.
Walhamdulillah la ilaha illallah.
Walhamdulillah, la ilaha illallah.
La ilaha illallah, Allahu akbar.
La ilaha illallah, Allahu akbar.
Allahu akbar, ma sha Allah.
Allahu akbar, ma sha Allah.
Ọlọ́run ṣàbà àforíjì wọn bàbá wa.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.